Orúkọ mi ní Rámọ́tà Akíngbadé, ọmọ Kéńtà.
Sushi.
Lórí òkè àti pẹ̀tẹ́lẹ̀.
Ọmọ agboolé Jọjọ ni mí. Níbẹ̀ náà ìyá mi ni mo bá lọ́wọ́ wọn. Ìyá mi tán ṣèyàwó ẹ̀ náà gan bá lọ́wọ́ wọn, ìyá ọkọ wọn ni. Iṣẹ́ tí wọ́n ń ṣe nínú agboolé yìí ni. Nígbà tá a wà lọ́mọ kéékèèké, ọwọ́ wa kò tó ìkòkò aró yẹn tó jẹ́ pé a máa máa fi àpótí tisẹ̀ ká tó máa rẹ aró yẹn ni. Kò sí tẹ́níkà, kò sí nǹkan kan tá à ń fi ṣe ju eérú yẹn, òun là ń bu omi sí, ló máa pẹ́, la máa yọ, la máa fi ṣe ewé tí wọ́n ń gún, ewé ni wọ́n ń gún tí wọ́n ń ṣù lẹ́dù, la fi ń dáró yẹn, òun la fi ń ṣe nígbà yẹn. Nígbà tí òyìnbó yẹn wá dé, ó kọ́kọ́ gbé tẹ́níkà kan wá, jẹ́lú ọlọ́bọ, kò sì jẹ́lú ìgbà yẹn, ọlọ́lọ́bọ ó tà fún wa. Ó ń gbòòyà, ó mú tẹ́níkà, ó ṣe tẹ́níkà wá, ń gbòòyà, ó ṣe sódà wá. Àwọn òyìnbó sódà ńgbà yẹn, eérú yẹn là wà ń lò ńgbà yẹn táwa gbọ́njú bá. White ni wọ́n ń ṣe wá ńgbà yẹn, white yẹn ni à ń lò. Ó jẹ́ pé àwọn Sìnìgà, àwọn ni wọ́n ń wá láti ìlú wọn, ìlú wọn jìnnà. Nígbà tí wọ́n bá dé, wọ́n á dé sọ́dọ̀ wa, wọ́n á fèsì wa. Àwọn Sìnìgà yẹn wọ́n ga, wọ́n ga báyìí, wọ́n lè lọ́jọ́ 5, wọ́n lè lọ́sẹ̀ kan, títí títí á ṣaṣọ yẹn, wọ́n á rà lọ́wọ́ wa, wọ́n á kó lọ ìlú wọn, wọ́n á gbé gbòòyà. Àwọn Yíbò náà bẹ̀rẹ̀ sí í wá, àwọn náà bẹ̀rẹ̀ sí í rà, gbogbo rílù rílù bẹ̀rẹ̀ sí í wá, wọ́n bẹ̀rẹ̀ sí í bá wa rà. Inú wa ń dùn sí ni, àtọmọdé àti àgbà. Àmọ́ ibí ni orísun ẹ̀, ibí ni ọmọ Kéńtà, agboolé Jọjọ, àtọmọdé àtàgbà tó ń dẹ̀ ń wá, níṣe ni inú wa ń dùn sí, nítorí láti jọ́ àwọn ìyá ńlá wa wọn ò kọ́ àlejò níṣẹ́ yìí, wọn ò kọ́ wọn, àwa dẹ̀ ti kọ́ wọn dépò yìí pé irúwó ògiri wa kálukú dẹ̀ ti ń wá, inú wa dẹ̀ ń dùn sí pé kò parun, ó máa máa ga sí i, ó máa máa fẹ̀ sí síwájú àti síwájú ni.
Iṣẹ́ àdìrẹ jẹ́ iṣẹ́ tí wọ́n ń fi lé ọmọ lọ́wọ́. Àwọn ìyá àti àwọn baba ńlá wa, iṣẹ́ tí wọ́n ṣe tó sọ wọ́n di èèyàn ni. Tẹ́ ẹ bá wo àwa tá a wà ń bí, ọ̀dọ́ ní ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Eléyìí tó túmọ̀ sí pé ìjọba pèsè iṣẹ́, ìjọba ò pèsè iṣẹ́, àwa ò dúró de ìjọba ká tó ṣe iṣẹ́ tiwa. Àdìrẹ ti wà láti àtètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ náà ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Bó bá wọn àwọn tí wọ́n ń ṣe ayédèrú kí wọ́n kúrò nílẹ̀, kán bọ́ sí agbede méjì ayé òun ọ̀run. Àdìrẹ ò ní parẹ́, kò ní parun, kò ní bí rè, kò sì ní bí lọ. The China-made àdìrẹ is killing the àdìrẹ business. Ẹ bi mí pé kí ni mo rí? Ẹni tí kò bá ní òye aṣọ àdìrẹ, á ṣòro fún un láti mọ ìyàtọ̀ tó wà nínú aṣọ méjèèjì tí mo mú dání. Ìkan jẹ́ ayédèrú, ìkan jẹ́ tiwantiwa. Aṣọ tí wọ́n dì tàbí tí wọ́n kán tí wọ́n wá rẹ ni wọ́n ń pè ní àdìrẹ, kì í ṣe aṣọ tí wọ́n fi maṣíìnì ṣe. Báwo la ṣe wá fẹ́ dá ayédèrú aṣọ àdìrẹ àti ojúlówó mọ̀? Òtítọ́, bí a ò bá ní àǹfààní láti fọwọ́ kàn, a lè má mọ eléyìí tó jẹ́ ojúlówó. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wò ó, ẹ rí wípé ìkan ń dán bọ̀nàbọ̀nà. Eléyìí tó ń dán bọ̀nàbọ̀nà yìí, òun ni ti àwọn aráabí. Ewu púpọ̀ ń bẹ fún ẹnikẹ́ni tó bá ń wọ aṣọ yìí sọ́rùn, nítorí wípé atẹ́gùn ò lè gbanú ẹ̀ kọjá. Kó máa rókì lọ́kàn yín o, kó má jẹ́ wípé ẹ torí àròró ẹ tún fa nǹkan míì síra yín lára.